Ẹ̀yin èèyàn wa, hey, a mà dúpẹ́, Amẹ́ríkà ti padà wọlé sí Nàìjíríà o. Amẹ́ríkà ti wọlé sí Nàìjíríà. Èmi kọ́ mo sọ o. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó sọ ọ́. Bẹ́ẹ̀ ni ibi tó balẹ̀ sí, kódà wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tí wọ́n ti ń ju àwọn nǹkan tí wọ́n kó wá, wọ́n ti ń jù sáwọn tó fẹ́ jù sí. Ẹ wò ó, wọ́n dàbí pé àsìkò ti tó tí òmìnira fẹ́ dé bá àwọn aráàlú lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí ó ń sọ. Ó yá, ẹ já lọ gbọ́.
Amẹ́ríkà, ẹ káàbọ̀. Yé dáadáa lẹ́dẹ́, ẹ bá wà lù.
Queen.
Ẹ káàbọ̀.
Wọ́n ń kí yín o, Queen, wọ́n bá yín sọ̀rọ̀, Queen.
Queen. Ajẹ́kùn International, mo ní ṣé ó ti dé ni?
Wọ́n ti ń dé o.
Wọ́n ti ń dé díẹ̀díẹ̀ o.
Wọ́n ti ń kọ́ àwọn irinṣẹ́ dé o. Ó ti balẹ̀ bàbí.
Bàgẹ́.
Ó ń balẹ̀ bàgẹ́.
Kọ́dàbọ̀ Kán fún mi lẹ́yọ kan o.
Kí lẹ sọ? Kí lẹ sọ?
Mo ní kán fún mi lẹ́yọ kan.
Ah, wọ́n ti balẹ̀ o.
Bàbá Lẹ́kìtì kan nìyẹn.
Wọ́n ti dé o, ará àdúgbò. Ẹ jí o, ẹ jẹ́ ká máa jí o.
Bàbá Lẹ́kìtì kan nìyẹn.
Èmi ni bàbá mi.
Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Ẹ jẹ́ ká máa jí o. Ẹ káàbọ̀.
Adágún rẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Lẹ́dẹ́ ìjọba Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Káàbọ̀. Wọ́n ti rí wọ́n ti kó àwọn wọ́n ti rí wọn, wọ́n ti rí kinní wọn ní Borno, plane wọn.
Ẹ bá wa Ẹ bá wa Pa, ẹ káàbọ̀. Ṣé dà?
Wọ́n ti rí plane wọn ní Borno.
Wọ́n tá à ń wí ti dé, ẹ káàbọ̀.
Ìbọn land sí?
Ṣé dáadáa lẹ́dẹ́?
Borno.
Borno land sí báyìí.
Borno, Borno, Borno State, Borno.
Ọdún wọn ti balẹ̀ bàbí rẹ̀.
Borno State. Good, good. That's good. More of them should come into Nigeria right now.
Ṣé dáadáa lẹ́dẹ́ ìjọba Amẹ́ríkà, ẹ káàbọ̀. Ẹ bá wa lù wọ́n pa, ẹ káàbọ̀. Ọlọ́run, Ọlọ́run àkáwé tí ẹ bá wa lù wọ́n pa, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ́dẹ́ ìjọba Amẹ́ríkà? Ẹ àwọn tá a wí ti dé, àwọn tá a wí ti dé, àwọn tá a wí ti dé, àwọn tá a wí ti dé.
Wọ́n káàbọ̀.
Sí àwọn fídíò yìí kó wọ̀ gbọ́ra ayé lọ, kó lọ́ọ́ máa ṣọ́ọ̀kì iná, kó máa bu wọ́n, kó máa buná jẹ. Ẹ fẹ́ wà lùwọ́n pa, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé ìjọba Amẹ́ríkà, ẹ káàbọ̀. Ṣíà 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 ṣíà. Ẹ má bínú, mo ṣẹ̀ wọlé ni. Ẹ kò ṣe ń dúró wò, kò ṣe rí nu.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kò ṣe ń dúró wò.
Kò sí wo owó kí gbogbo ilé o.
Ẹ ṣíà rẹ̀, ká play rẹ̀, ẹ ṣíà rẹ̀ kí gbogbo àgbáyé gbọ́.
A lè dúró A lè dúró kí gbogbo àwọn tó kù dé o.
Tap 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 tap. Ẹ bá wa
Wọ́n láti kó fìrí, wọ́n láti rí plane yẹn lámì, plane yẹn wọ́n láti rí lámì ní Borno, plane wọn.
Ẹnìkan sọ lánàá, but ẹ mọ̀ pé èmi ò kí ń fi gbogbo ara gbọ́ nǹkan. Mo kàn ń wò pé wẹ́ bóyá wọ́n ṣeré ni. Gani Afiji lélẹ́yìí o, Gani Afiji.
Ìròyìn tó àfojúbọ ẹni bá débẹ̀ ló lè sọ.
Lọ́lá Gani Afiji, wọ́n ti dé o, wọ́n ti dé o, kéré o, kéré o. Ọlọ́ ọlọ́, inú mi dùn ní.
Ẹ play kíní yẹn padà, Queen, káwọn èèyàn gbọ́.
Tí gbogbo wọn ti parẹ́ bíi sọ.
Ẹ play ẹ padà kí Queen, káwọn èèyàn gbọ́.
Ẹ bá wa tẹ share button, ẹ bá wa share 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 share.
Ẹ padà, ẹ play ẹ padà.
Ẹ gbọ́ wọlé tapping, ẹ gbọ́ wọlé tapping.
Ẹ play ẹ padà káwọn èèyàn gbọ́. Ẹ play ẹ padà káwọn èèyàn tún gbọ́. Ó gbọ́ ẹ play lẹ́ẹ̀kan yẹn kó gbọ́ dáadáa, kó lè yí wọn dáadáa.
Máa play ẹ.
Ó ti kọ̀wé fipò. Mínísítà fétò ààbò, ìyẹn defence minister Bádẹ́rù, ó ti resign o, ó lòun ò ṣiṣẹ́ mọ́.
Ó ti sá lọ.
Ẹ̀yin èèyàn,
They are welcome to
Mo ti rí
Ọmọyẹlé Sowore ló bá fèsì, ló bá sọ̀rọ̀.
Nigeria o.
Ó ní ẹ má dá Bádéró ló ń jàre. Ó ní wọ́n tipátipá tí kúùkù ni wọ́n fi force ẹ̀ wípé ó gbọ́dọ̀ resign.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa máa tẹ ẹ jọ.
Ó ní wọ́n force ẹ̀ ní o.
Ẹ jẹ́ káwọn náà lọ máa múra o tó bá ti dé.
Ẹ má jẹ́ kí wọ́n gbé gbogbo lé lọ́wọ́ pé
Bó ṣe ń dé ìyẹn, jẹ́ káwọn náà máa sùn pàpà o.
ground ni o.
Ká jáde tán sígboro ayé.
Sowore tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní sẹ́ẹ̀ rí ẹni tó tún jẹ́ defence minister state Matawalle, olórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ti wà léò náà lọ́rùn wípé dandan ni o, wípé òun náà gbọ́dọ̀ resign látàrí àjọṣepọ̀ àwọn ọmọ ológun Amẹ́ríkà tó fẹ́ wáyé.
Ká wọ́ sígboro. Hey.
Kódà ní lọ́ọ́lọ́ yìí, wọ́n ní ẹ̀rọ ayárabíàṣá kan tó jẹ́ wípé ìmọ̀ ń jí nǹkan wò, ìmọ̀ ń spy, ìyẹn spy plane, wípé ó ti balẹ̀ sílùú Borno, pé gbogbo ìrìnàjò àwọn ISWAP, gbogbo ẹ̀ ni wọ́n monitor. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan?
Bàgẹ́ ayé yìí ti bàjẹ́.
Àwọn nǹkan míì wo ló tún jáde?
Ẹ lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ sẹ́.
Ìkànnì Àràbà rèé. Ẹ mọ̀ pé lè dá ṣe ni pé àníjẹ́ kí tí yóò di sí nǹkan kan tó ń lọ káàkiri àwọn ìlú wa.
A máa mú yín pákó.
Now, ẹ̀yin èèyàn, ẹ máa pín, ẹ máa share ẹ̀ lógúnlógún, ẹ máa lọ́gbọ̀nlọ́gbọ̀n o.
Ẹ share rẹ̀ kó wọ̀ gbòòrò ayé lọ.
Ìròyìn kẹ́yìn tó mọ̀ jáde tẹ́ni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Aṣíwájú Tinubu lórí ọ̀rọ̀ ètò ìròyìn àti ọgbọ́n inú, ìyẹn Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, olómọ̀fẹ́ ròyìn síta wípé ẹni tó jẹ́ mínísítà fún.
Ẹ share rẹ̀ kí gbogbo àgbáyé gbọ́.
Fún ọ̀rọ̀ ààbò yẹn, defence minister ẹ o, Abubakar Badiru, wọ́n ló ti fìwé, ó ti kọ̀wé fipò lẹ̀ póun ò ṣe mínísítà mọ́ o. Kódà wọ́n ní ìwé ọ̀hún ló kọ jáde lánàá tí í ṣe ọjọ́ 1 ẹ o nínú oṣù 12 lọ́dún 2025 ló kọ̀wé ọ̀hún tó mú lọ fún ààrẹ Aṣíwájú Tinubu wípé òun ò ní ṣe mínísítà mọ́ o, òun fẹ́ resign.
Wọ́n ti ń jápa o, wọ́n ti ń jápa, ṣó nǹkan lélẹ̀? Màá lọ bá yín gbé wá, ó lè kó lélẹ̀.
Wọ́n ti ń rí kú, wọ́n ti ń sá lọ.
Ẹ̀yin èèyàn, oríṣiríṣi awuyewuye sì ló ti gbòde kan.
Àárín wọn ti ń dàrú.
Abubakar tó jẹ́ ọmọ ọdún 63, ìyẹn 63 years, ó sì fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa látọdún 2015 títí di ọdún 2023.
Ah, kíni yẹn ti kúrò
Ó ti kọ̀wé fipò lẹ̀ kó tó di pé ààrẹ Tinubu wọ́n yàn gẹ́gẹ́ bí mínísítà defence lọ́jọ́ 21 oṣù kẹjọ, ìyẹn ọdún Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, látàrí ọ̀rọ̀ ètò tó jẹ́ wípé ó ti di nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà, oríṣiríṣi àwọn èèyàn wọ́n ti ń ké gbàjarè wípé, "Ah, ẹ jẹ́ ó resign, kí ni iṣẹ́ tí ń ṣe bẹ́ẹ̀ náà láti jọ yìí?"
Ẹ bá wa tap, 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 tap. Ó ti jápa. Wọ́n ti ń jápa o. Ẹ lọ gbé, má jẹ́ kó sá lọ. Ẹ lọ gbé, má jẹ́ kó sá lọ. Ẹ bá wa lọ arrest ẹ, má jẹ́ kó sá lọ.
Bákan náà làwọn kan pariwo Màtáwálé náà wípé
Kọ́ lọ gbé sẹ́wọ̀n, sá.
Kóyìn, wọ́n ń pè yín.
Ẹ̀wọ̀n ló yẹ kó wà báyìí, ẹ̀wọ̀n kọ́ lọ gbé sẹ́wọ̀n.
Wọ́n ń pè yín.
Queen.
Kóyìn, wọ́n ń pè yín.
Ah, ẹ má bínú sá. Mo ń gbọ́ yín. Ti ń gbọ́ yín
Mo send kankan sí yín, ẹ lọ wò lábẹ́lẹ̀.
Ok.
Mo send kankan sí yín sí, ẹ lọ wò lọ́dà.
Màá wò ó.
Ẹ mo kẹ́kọ̀ọ́ ní díẹ̀.
Màá wò ó sà. Mo ti gbọ́ yín.
Ó yá, ó yá, káwọn èèyàn máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé.
Ó yá, ó yá, ó yá, jẹ́ ká gbọ́ wọlé. Tapping o, tapping, tapping,
Ẹ wọlé o, ẹ wọlé o, ẹ wọlé o.
Gbọ́dọ̀ resign, ṣùgbọ́n ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn
Tapping, tapping, tapping,
Wọ́n ti ń sá lọ́kàn, wọn ò balẹ̀ mọ́ o.
Òun ló fún Oníṣẹ́ rí Bádérú tó resign, ó ní kò déédéé resign o.
Ọkàn balẹ̀ sí fún wọn mọ́ o.
Ó ní ààrẹ Tinubu ni wọ́n pa ń dandan fún o. Allegedly, bí Ọmọyẹlé Sowore bó ti sọ wípé ààrẹ Tinubu ló pa ń dandan fún pé ó yá, kó tètè ya resign. Ó ní ló ṣe resign, pé kì í ṣe pé tinútinú ẹ̀ ló fi resign o. Kódà nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tó fìgbà kan jẹ́ olórí àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Tinubu jáwé gbélé ẹ̀kọ́ ní kòpẹ́kòpẹ́ yìí, ìyẹn Alàgbà Musa, ó mọ̀ ṣèpàdé pẹ̀lú ààrẹ Aṣíwájú Tinubu nílùú Àbújá lánàá. Kódà ìròyìn táwọn èèyàn bá tó káàkiri ẹnu báyìí wípé Musa ní ó di defence minister nígbà tí ń sọ̀rọ̀ yìí. Ọmọyẹlé Sowore ló wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ rí Màtáwálé náà, ó lòun náà lọ. Ó ní tó ìdí tí ó fi lọ rèé, olórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ̀ pé ló pa láṣẹ pé dandan pé tí orílẹ̀‐èdè Nàìjíríà bá fẹ́ jẹ́ káwọn ó jọ láṣẹ àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ bí àwọn ó sì kojú àwọn kinní burúkú tí wọ́n ń dà lóru, wípé mínísítà ọ̀hún ó gbọ́dọ̀ kọ̀wé fipò lẹ̀ kó kúrò nípò yẹn o, gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bó ti sọ allegedly o.
Ẹ jẹ́ ká double tap o. Kí ló dé? Kí ló dé tí NEPA mú lọ? Kí nìyẹn ṣe?
Ṣe rí wípé wọ́n ti ń dà nǹkan rútù nǹkan sí báyìí, kọ́lọ̀ kókó kó wa yọ. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìjẹta òde yìí ẹ o, tí í ṣe ọjọ́ 31 nínú oṣù kọkànlá, ìyẹn ọjọ́ tó parí, ìyẹn Sunday tó kọjá yìí, ó mọ̀ làwọn kiri burúkú àfẹ̀míṣòfò yìí ni wọ́n mọ̀ tó gba ìpínlẹ̀ Kogi lọ.
Tap, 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 tap.
Kódà wọ́n ní wọn déédéé lọ strike o. Wọ́n ní wọ́n kọ́kọ́ mú drone, wọ́n kọ́kọ́ lọ fi survey gbogbo agbègbè ibi tí wọ́n ti fẹ́ sọsẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n rí pé kò séwu kankan bẹ̀ báwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde nínú igbó tí wọ́n fi lọ kọlu àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì.
Ṣé ẹ ti gbẹ́rù tí ń bà wọ́n?
Oríṣiríṣi ariwo yìí òun ló gba òde kan.
Gbogbo yín lẹ máa parẹ́, gbogbo ẹ̀yin Fúlàní adarọ̀pààyàn yìí.
Ẹ̀yin èèyàn, pẹ̀lú tí ìṣẹ̀lẹ̀ ń sìn Bádẹ́rú, minister of defence, ó ti resign.
Gbogbo yín tẹ̀ ń dà wá láàmú.
Ó ní ìlera ló jẹ́ kó resign.
Àwọn tí ó pa yín rẹ́ ti dé, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti balẹ̀ bàgẹ́, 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 bàgẹ́.
Sowore ó ní kì í ṣe bẹ́ẹ̀, pé wọ́n force ẹ̀ kó resign ni, pé kò ríṣẹ́ ṣe, pé látàrí ọ̀rọ̀ Amẹ́ríkà kódà ó tún sọ allegedly náà wípé Màtáwálé náà kó náà máa tó resign.
Mosquito jet àbí kí wọ́n máa pè é, òun ni ó máa mú yín, á kò máa mọ̀ ẹ̀jẹ̀ yín náà, ẹ̀ máa nọlẹ̀, á máa bà lé yín, á máa bà lé yín.
Ẹni tó jẹ́ ọ̀gá ológun tẹ́lẹ̀ tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́ bó ní ń bọ̀ gẹ́gẹ́ bí mínísítà fún ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bí eṣinṣin ni ó ṣe máa bà lé yín, ayé yín ti bàjẹ́.
Ẹ̀yin èèyàn, kí lẹ́yìn tí gbogbo ní ti ń ṣẹlẹ̀ báyìí? Kọ́lọ̀ kó mọ̀ kó wáyọ̀. Kódà àwọn ọmọ ológun ojú òfurufú, wọ́n ní wọ́n gbìyànjú o, wọ́n ju àwọn àkàrà bàǹbàǹbà, wọ́n jù lé àwọn kíní àfẹ̀míṣòfò burúkú ISWAP lórí, tó jẹ́ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n roast bí ìgbà tí wọ́n bá roast ẹja díndín.
Ṣé fẹ́ bá wa sọ̀rọ̀ ní ọmọ Jésù?
Ọlọ́run á borí gbogbo kíní burúkú yìí. Ẹ̀yin èèyàn.
Lágbára Ọlọ́run, á borí wọn. Ọmọ Jésù, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Ta ló fẹ́ bá wa sọ̀rọ̀ kí tó máa continue láti máa play ẹ̀ lọ? Hello. Okay.
Pé ká fi tú ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí wa pé a ní jẹ́ kí tí yín ó di ni o. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ìkànnì Araba ní a máa fi tú ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun tẹ̀ wò wá.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ti dé o, wọ́n ti dé.
Lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Wọ́n ti balẹ̀ o, bàbí.
Ìròyìn kejì tó mọ̀ jáde lẹ́ni tó jẹ́ Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Aṣíwájú Tinubu lórí ọ̀rọ̀ ètò ìròyìn àti ọgbọ́n ìyẹn alàgbà Báyọ̀ Ọ̀nànúgà olómọ̀fẹ́ròyìn síta wípé ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ààbò, yẹn defence minister ẹ o Abubakar Badiru, wọn ló ti fìwé ó ti kọ̀wé fipò lẹ̀ kó wọ́n ṣe mínísítà mọ́ o.
Wọ́n ti dé o, wọ́n ti dé. God have mercy on my Kogi State. Àbí o. Kogi State. Ẹ sọ pé gbogbo South West ẹ ní Kogi State.
Kódà wọ́n ní ìwé ọ̀hún ló kọ jáde lánàá tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kejìlá lọ́dún 2025 ló kọ̀wé ọ̀hún tó mú lọ fún ààrẹ Aṣíwájú Tinubu pé òun ò
Bí ló jẹ́ ní járe ní tara ẹni là kọ́ gbọ̀n. Àkàrà òyìnbó ló máa yanjú wọn, àkàrà òyìnbó.
Òun ò ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin èèyàn, oríṣiríṣi
Wọ́n ti dé o, wọ́n ti kó irinṣẹ́ dé.
Ọmọ ọdún 3 63 years.
Ayé ẹ̀yin Fúlàní ti bàjẹ́ o.
Ó sì fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa látọdún 2015
Ayé yín ti ta. Last last, ayé yín ti ta, ẹ̀yin Fúlàní, ayé yín ti ta. Last last, ayé yín ti ta. Ẹ̀yin Fúlàní, ayé yín ti ta. Last last, ayé yín ti, ẹ̀yin Fúlàní, ayé yín ti ta. Ọlọ.
Gbogbo Fúlàní agbénipa, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
Ẹ̀yin Fúlàní, ayé yín ti ta. Last last, ayé yín ti ta. Last last, ẹ̀yin Fúlàní
Gbogbo Fúlàní agbénipa, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
adarán pààyàn. Bàbá, ẹ máa sọ ọyà ẹ gbérin náà. Ẹ̀yin Fúlàní, ayé yín ti
Gbogbo Fúlàní gbogbo Fúlàní agbénipa, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
ayé yín ti ta. Ẹ̀yin Fúlàní, ayé yín ti ta. Last last, ayé yín ti ta.
Gbogbo Fúlàní agbénipa, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
Ẹ̀yin Fúlàní adarán ayé yín ti ta.
Ẹ̀yin criminal, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
Last last, ayé yín ti ta.
Ẹ̀yin murderer, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o. Ẹ̀yin Fúlàní agbénipa, ojú yín dà, ẹ̀jẹ̀ arójú yín o.
Our governor is trying, but Northern politicians are the one sponsoring them. Bẹ́ẹ̀ ni àwọn gbogbo àwọn tẹ́ ń gbọ́ yẹn nílẹ̀ Haúsá, but Fúlàní ni gbogbo wọn níbẹ̀. Gbogbo àwọn àgbààgbààgbà nílẹ̀ Haúsá, Fúlàní ni wọ́n o. Àwọn ọmọ Haúsá ti wá síbí, wọ́n ní gbogbo àwọn àgbààgbà wọn, wọ́n ní Fúlàní ni gbogbo wọn. Pé àwọn ò ní àgbààgbà kankan nílẹ̀ àwọn ju Fúlàní, pé Fúlàní ló wà ń bẹ̀ báyìí. Ẹ̀hẹ́. Wọ́n ní àwọn dá wọn mọ̀, ṣùgbọ́n àwọn nídìí táwọn bá ti rí support president Amẹ́ríkà tó bá ti kó kinní wọn dé, làwọn máa máa lọ nú ilé wọn. Inú igbó nìkan làwọn nídìí kan bá wa yanjú. Wọ́n ní inú igbó nìkan làwọn nídìí kan bá wọn yanjú. Bóyá kí n play rẹ̀ kí gbogbo wa ká gbọ́ ohùn Fúlàní yẹn. Ó ní inú igbó nìkan làwọn nídìí.
Ọjọ́ 21 oṣù kẹjọ
Ó ní lẹ́yìn yẹn báyìí, lẹ́yìn yẹn báyìí, àwọn máa máa wọlé fúnra ara àwọn ni.
ọdún 2023, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀
Wọ́n dẹ̀ ti sọ, wọ́n ní àwọn ti ṣe meeting lọ́dọ̀ àwọn báyìí. Ẹni Fúlàní táwọn bá ti bá, ìta gbangba làwọn ti jó níná tí ò sẹ́ni
látàrí ọ̀rọ̀ ètò ààbò.
Ìta gbangba làwọn ti juná, làwọn ti jó níná báyìí, pé torí pé àwọn ti rí i pé àwọn tó wà ní, kí lorúkọ ẹ̀, àwọn tó wà ní kí àwọn people yìí, ara wọn ni.
Ṣẹ́rí.
Sá.
Tí Amẹ́ríkà bá dé, wọ́n bá ń bọ̀, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá náà máa bọ́ǹbù àwọn tó bá wà lọ́dọ̀ wa.
Tó jẹ́ wípé
No, ẹ jẹ́ ká máa jàkàrà, ṣùgbọ́n àkàrà F1, à ń gbọ́ yín sà.
Ká má finá sórí òrùlé sùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ gbọ́ mi? Yorùbá wípé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́kun ojú àbọ̀ ẹ̀.
Wàhálà ní dánlẹ̀ o.
Tẹ́rọ̀rì tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá rántí ìtàn dáadáa, in 18th century, irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá dáadáa. Àwọn bàbá wa kàn lé wọn lọ ni, wọn àpaná ọ̀tẹ̀ yẹ dáadáa. Àwọn ọmọ wọn ló padà tó wá lọ gbáradì tán tó wá attack wa lónìí. So this time around, àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ fi ṣe fight to finish. Ṣé gbọ́ mi? Fight to finish.
Lágbára.
Ká má bá wọn ní ẹni tí papọ̀ ní la ìbẹ̀rẹ̀ ọdún yìí. Àwọn tá à ń sọ tí ọwọ́ wa ò ká wọn yìí, ṣe gbọ́ mi, tá à ń wá ìrànlọ́wọ́ Amẹ́ríkà fún yìí, wọ́n lọ kojú wọn ní Benin Republic. Benin Republic, population Benin Republic kò tó ti Lagos State. Ṣe gbọ́ mi mà? Population Benin Republic kò tó ti Lagos State. Wọ́n wọ Benin Republic, wọ́n wọ inú Tó ń kó ìjà ogun sí. Ọjọ́ 5 ní Benin Republic fi fèsì wọn, tẹ́tẹ̀ pa wọ́n, wọ́n pa wọ́n tán. Ọjọ́ 5 Benin Republic ń bẹ̀. Population Benin Republic ò tó Lagos State tó pa wọ́n.
Ẹ ojú máa kára, ojú máa kára wọn, ọwọ́ máa tètè.
Kí ló dé? Kí ni reason tó fi ṣeé ṣe fún Benin Republic láti lè conquer wọn in 5 days? The same thing Ghana, the same thing Togo. Nítorí pé Àwọn country yẹn, wọn ò ní anything, wọn ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn aráabí.
Burkina Faso.
Ẹ mọ̀ pé disgrace ńlá ló jẹ́ fún ìran Yorùbá kí Gumi máa sọ wípé àwọn làwọn ní Nàìjíríà. Kí ni Yorùbá wá nínú Nàìjíríà? Ṣé rí Amẹ́ríkà wá? Good, fine. Amẹ́ríkà bá wa bomb wọn, good, fine. Tí a bá pín ká kúrò lọ́dọ̀ wọn, a jẹ́ pé a tún palẹ̀ ogun mọ́ di generation tó tún bọ̀ lẹ́yìn ni.
Amẹ́ríkà bá ti wá, bàbá, ìgbà yẹn náà ní kálukú wa máa lọ. Kí ló tún kù tá à ń dúró mú? Amẹ́ríkà bá ti dé, a ti lọ straight.
Ẹ kú ètò, ẹ̀yin ìyá mi, bàbá mi nulẹ̀. Ẹ kú ètò, ẹ káàsán orúkọ yìí.
Ẹ káàbọ̀.
Ṣe ti rí ní tó máa ń dùn mí fáwọn èèyàn wa, bí yóò bá ṣe gbọ́n tó, bí yóò bá ṣe gbọ́n tó, tó yẹ pé a máa ń tètè rí nǹkan. Àkọ́kọ́, wọn ọ̀pọ̀ ju wọn, wọ́n ti sọ ẹ̀, wọ́n ti jẹ́ kí ẹ̀sìn, wọ́n ti má jẹ́ kí ó jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan yẹn ní. Ìtò wá dùn mí jù tó jẹ́ pàpàǹbarì ní pé àwọn people yìí wọ Oǹdó, wọ́n ń pààyàn. Wọ́n wọ Kwara State, wọ́n ń pààyàn. Wọ́n á dẹ̀ ṣiṣẹ́ ibi yẹn ní ọ̀sán àbí kọ́ ṣe lóru. Wọ́n á tún wá dá rìn láì gbébọn dání, láì ṣe kíní. Ẹ̀wọ̀n èèyàn á dẹ̀ máa wò wọ́n. Tit for tat ni. Ibi tó bá ti ṣọṣẹ́ rẹ̀, bá ti rí wọn, ẹ̀yin náà ẹ kó wọn, bó jẹ́ máa lọ rí wọn mọ́lẹ̀, bó jẹ́ máa sòkúta mọ́ láyà rẹ̀, lọ jù wọ́n sínú omi, kọ́ wọn náà máa rí bóyá ń rí. Kájà gbọ́ news kan tó yẹ pé wọ́n ní àwọn Fúlàní yẹn wá jí àwọn èèyàn kó. Wọ́n náà tó wá jí kó yẹn, wọ́n mọ àwọn family àwọn tó wọn náà wá lọ kọ́ àwọn family wọn, wọ́n sọ pé tẹ́lẹ̀ bá ti fún family wa lẹ̀ àṣà gbọ́. Tó wọn tó wà nílùú iná ọlọ́mọ gbogbo kọ́nàkọ́nà tó wọ́n ti yíká wa. Mo kàn ń sọ ilé lórí ìkànnì nítorí pé mo wọ́n ti mo ń sọ ọ̀pọ̀ èyí tí ló máa gbọ́ mi láti sọ wọ́n jí, láti sọ wọ́n níyè jí. Ẹni area tó bá ti ṣọṣẹ́, tẹ́yìn náà bá ti rí wọn bí àná ọmọ wọn ni, bàjẹ́ méjì bàjẹ́ bẹ́ẹ̀ mú un, bó jẹ́ ẹ máa sùn tẹ́ bá lè dájú pé ẹ sọ òkúta mọ́ láyà, ẹ gbé ẹ lọ sọ sínú omi. Tọ́wọ́n náà máa ń wá àwọn èèyàn tí wọ́n tọ́ bá rí wọn, tó bá jẹ́ 50, wọ́n dínkù ni. Ẹ má jẹ́ ká máa wò wọ́n pé ẹ ìjọba máa yẹ kinní kan. Ẹ wo gba kinní kan ṣẹlẹ̀ ní Kòòdú mọ́ gbére ọ̀dọ̀ wa ń gbà kan, wọ́n pe kinní yẹn ní Bàdó. Tó bá ti di lálẹ́, tọ́wọ́n èèyàn bá ti sùn, wọ́n á wá ọmọ ọlọ́lọ́ fi ń fọ́ orí èèyàn, bó jẹ́ èèyàn márùn-ún, bó jẹ́ èèyàn 10 lọ, wọ́n á pa ẹni yẹn. So ńgbà tó ti ṣe kíní, wọ́n kàn sọ pé Ìbẹ̀ṣẹ̀ ló ti bẹ̀rẹ̀ ní Kòòdú. Wọ́n kàn sọ pé bí àìfisíbù ni wọ́n bọ̀. Ńgbà tó yá, ó kúrò ní Ìbẹ̀ṣẹ̀, ó sọdá wá sí gbogbo ọ̀nà èmi ní Òsìwù, Ádámọ̀, Máyà, ó dé àgọ́ wa, ó pààyàn lágbo wa. Ó dé ìgbà tó yá, ó sọdá sí ọ̀wọ́n mi ní àwọn Odóńgúnyán, Ògìjó. Nígbà tó wáyé pé kí ní pọ́ mú wọn nìyẹn, pọ́ ìpa wọn lọ́wọ́ kan ṣá, Odóńgúnyán ló kọ́ńkà wọn. Káṣírí yẹn tó bẹ̀rẹ̀ sí ní tú, àwọn ọlọ́kọ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọn. Wọ́n máa bẹ̀rẹ̀ wá di pé torí tó bá ti múra bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wọ boxers, wọ́n máa fi pupa ara, wọ́n máa mú ọmọ lọ dání. Àwọn míì máa ti ń wà lórí sílì. Tó bá yẹ pé ibi tí ó sílẹ̀, wọ́n á ti lọ sá sórí sílì. Tó bá ti dalẹ́, tẹ́ni tó ti lọ bí iṣẹ́ títí ẹ̀, tó ti sùn, tó ti rẹ̀, wọ́n á fi ọmọ lọ, wọ́n á wá wọlé, wọ́n á pa ẹni yẹn. So ńgbà tó dún gúnyán tó bẹ̀rẹ̀ sí ní pa wọn, tó kàn mú wọn lọ́lọ́pàá lọ́wọ́, tó tún wọ́n yìn pọ̀ sí, tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, máa stop. So àwọn people yìí, wọn wà supernatural. Ibi tí mò ń lọ gangan nìyẹn, that's the point. Everybody, ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ti rí wọn tó bá ṣọṣẹ́ ládùúgbò yín, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta lọ́wọ́ yín bá bá, bó jẹ́ máa sún nínú, bó jẹ́ máa fọ́gi mọ́ lórí kó kú wọn dànù, ó minus ní tọ́wọ́n náà máa pa àwọn náà máa mọ bóyá ń rí lára. So ẹ ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ ní Rome ní Edo State, ẹ̀yin gbọ́ pé wọ́n jẹ́ lọ́bẹ̀.
Láíláí.
So ọwọ́ wọn ní ọwọ́ tó bá dilẹ̀ ní kí ó jẹ́ tẹ̀yìn àgbàlagbà, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun ní
Ní orí ń sọ.
Rẹ̀ ń sọ. Wèrè la fi wo wèrè, ẹ má jẹ́ kó mọ̀.
Wèrè
So kò jù bẹ́ẹ̀ lọ, ayé pé ìmọ̀ràn tèmi fún gbogbo ọmọ Yorùbá nìyẹn.
Wèrè la fi ń wo wèrè, wèrè la máa fi wo wèrè. Bàbá ìyá wọn ti dé, bàbá ìyá yín ti dé, bàbá ìyá yín, bàbá ìyá yín ti balẹ̀ gbàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀. Bàbá ìyá yín ti ń dé láti Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin Fúlàní, ẹ̀ ní nísinmi, ẹ ní kù kan sí Nàìjíríà. Gbogbo yín lẹ máa parẹ́, àtàgbà yín, àtọmọdé yín, àti kékeré yín, àti olówó yín, àti mẹ̀kúnnù yín, ẹ parẹ́ ni. Gbogbo ẹ̀yin Fúlàní, ẹ máa parẹ́. Ẹ bá wa power tap. Ta ló tó fẹ́ bá wa sọ̀rọ̀ kí n tó máa play voice note yẹn lọ fún wa? Wọ́n ti dé o, wọ́n ti dé o. Mo fẹ́ play voice note yìí. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, kó bá wa sọ̀rọ̀ kí n tó máa bẹ̀rẹ̀ sí play fídíò wa, voice note kẹgbọ́n nǹkan tí Fúlàní yẹn sọ fún wa, tó sọ níbí. Ẹ máa gbọ́n sìn.
So okay, Nuru, okay, wọ́n ti kọ́ sẹ́.
Lọ sí ọ̀dọ̀.
Hajiya dan ta gwada muku Indo Hausa.
So okay, Nuru, okay, wọ́n ti kọ́ sẹ́ comment Nuhu Ribadu. Òun ni, okay, CBN governor. Ó wà lára àwọn sponsor.
Yes.
Ìjẹ́gbọ́ Fúlàní ló sọ̀rọ̀?
Àti Gumi.
Haúsá ló sọ̀rọ̀ yìí, Haúsá.
Àti gómìnà, àwọn àti gómìnà.
Wow, àwọn tó wà lẹ́yìn wọn nìyẹn.
Ó ní Nuhu Ribadu yẹn ló máa ń fún bàbá yẹn ní, ló máa ń fún nímọ̀ràn, ló máa ń gba bàbá nímọ̀ràn, bàbá èmi lọ́kàn.
Ló máa fún Tinubu nímọ̀ràn, okay. Okay, ó dà.
Bàbá yẹn náà ní lọ́wọ́ o.
Ka ce mata dai gobe gobe.
Nuhu Ribadu ni security adviser. Òun ni security adviser to the government.
bàbá yẹn.
Okay, sí kò ní security adviser, okay.
Kuma an kama mutane da
Òun ló lọ sí, òun ló lead the delegation lọ sí ọ̀dọ̀ sí US now. Delegation lọ sí US tó lọ rí Trump, tó lọ sọ fún ọ pé kò sí, pé kò ṣe genocide. Àwọn delegation tí government send Tó lọ meet àwọn senate kí committee wọn.
Tó rán lọ nìyẹn.
So nípa
Ẹ dákun, máa double tap kí live stream yìí lè lọ fà.
Okay, oye, ta ló ti fẹ́ béèrè ọ̀rọ̀ ní comment ẹ̀? Bàbá wa tó wọlé ńkọ́?
Tap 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 tap.
Nísàlẹ̀.
Tap tap.
Okay, ni ina son sauka ya gobe.
Pásá pásá bí ẹ kíní kan.
Ọlọ́run lọ, òun lọ sùn.
Ó ti fẹ́ lọ sùn. So,
Ẹni yóò
Bàbá.
Okay, Ọlá.
Pẹ̀lú ìgbólé.
Are you follow me?
Ṣé wà lórí
Jẹ́ kí wò bí ó ti follow me.
Yes, I am following you.
Ṣé voice note lẹ́ ń play ni?
À ń gbọ́ yín.
Miss Queen, ṣé voice note lẹ́ ń play ni mà?
Bẹ́ẹ̀ ni. À ń play
Ah, ok, mo rò pé bí àwọn Haúsá yẹn wọn àmì fẹ́ sọ pé kọ́ wọn náà máa pa wọ́n lọ́dọ̀ wọn lọ́hùn kájọ tí àwọn mọ́là máa ń ṣe fún wọn lọ́hùn, táwa náà ṣe fún wọn bí tí wọ́n ṣe káàkiri. Lóòótọ́, àmọ́ pé Nàìjíríà máa pín, ìyẹn tiẹ̀ ṣúọ̀ bọ́ àlè sọ pé bàbá ẹ̀, ṣùgbọ́n táwa ń ṣe fún wọn pípì yìí, wọn ya wèrè tó wa wàláì wọn ò gbọ́n, but a kàn máa ń wẹ́wò ìgbà ìjà Mile 12 ń gbà yẹn tọpọ ọmọ kékeré kan, nǹkan tó díjà Mile 12 lẹ́ ń gbà yẹn, àbí ṣé ti Ṣàgámù la fẹ́ sọ? Wọn ya wèrè, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ń power láyé pọ̀ wọn tó wà nídìí kíní àwọn gọ́ọ̀mẹ̀ntì power ni. So ẹ má jà á gbà ọ, ẹ má jà á sluggish. Táwa bá ti lè, tó bá ti lè pa wá, tá ti lè ní minimum kíní, gbogbo ibi tí àwọn èèyàn ti sákò yẹn, wọn á dominate ibẹ̀ from there. Wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé Àfọ̀njá à nígbà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ dira, ẹ síngbẹ́rẹ́, ẹ jà sí jẹ́, ẹ ṣe ń dè, ẹ ṣe ẹ gbogbo ohun tó bá tẹ ẹ má ní pé ẹ ń lé owó jù báyìí. Ẹ kọ́kọ́ protect ẹ̀mí, ẹ protect family yín. That is just it, spiritually, physically, torí ìjọba ò ní jẹ́ agbébọn. Ṣùgbọ́n nǹkan tó wọn bàbá ńlá wa fi sílẹ̀ fún wa ó tó. Tó bá mọ̀ pé ò lè máa sùn kọ́ mọ́, bó jẹ́ ètò olóyin ni wàá lọ ṣe é. Torí tó bá ṣe, tó bá ní kò ní kàn yẹn, kò ní kàn wọ́n, tó kàn yẹn, wọn ò mọ̀ kó máa kàn wọ́n lọ́la o.
Wọn mọ o.
Wọn kò so ẹ dìde, ẹ jí, ẹ ká jà.
Wọn mọ tó bá pé wọ́n mọ̀
This is our land, we are going nowhere. Ó dẹ̀ máa da padà tó sure, ṣùgbọ́n a kò lè sọ pé bàbá ẹni, because tí Nàìjíríà bá pín tán, ilẹ̀ Yorùbá máa dáa tó. Wọn kò lè gbé ẹ̀sìn kankan fi wá penetrate wa, wọn lè gbé ẹ̀sìn kankan fi wá kọ́ ní wọn fẹ́ fi wá máa pa wá. Yorùbá, ilẹ̀ Yorùbá ṣe é mú bẹ́ẹ̀ yẹn mọ́, ó ti yàtọ̀. So tó bá yẹ pé ẹ̀mí wa la máa fi dí fún àwọn ọmọ wa tọ̀wọ́n generation tó ń bọ̀, ẹ jẹ́ ká ṣe é. Báwa náà ṣe ń gbọ́ wọn bàbá yẹn pé wọ́n gba Islam wọlé, wọ́n gba Christian wọlé, tó fi wá ń di wàhálà lẹ́ni tó ń fa èdè àìyedè sáàárín àwọn ọmọ Yorùbá.
Double tap, please.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ má kàn jẹ́ ká máa sọ pé ẹ kò lè dé bí ẹ kò kàn mí. Tó bá lè, tó bá wọn kó lówó, o lè ṣe kí ní ẹ̀ in large quantity.
Àwọn tó wà lára sísè tó bá wọn kó like àbí nǹkan kan, ẹ fún wọn. Tó bá tó time yẹn, ẹ máa ṣe sílẹ̀. Kò dìgbà tí ogun bá dé ká tó sọ pé à ń dira ogun. You can do it in large quantity. Bójú òkà ló lè rẹ ṣe ní large quantity tó, because àwọn nǹkan yẹn la máa fi save life àwọn èèyàn wa, because ẹlòmíì náà báyẹn sọ yìí kò lówó tó fẹ́ fi ṣe o. Ẹlòmíì dẹ̀rẹ̀ ọkàn tí ó dìgbà tó bá rí, tó bá yẹ pé ó rí kó tó mọ̀ pé àǹkan yìí òótọ́ mà ní. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká protect ara wa o. Ó wà very very important. Ní alẹ́ ìjẹta, mò ń bọ̀ láti rí ibi tí mò ń gbé, new site ni mo lọ ṣe site mi, mo wá ń bọ̀, so mo wá ń tẹ fóònù. So lára àwọn neighbor mi, ilé kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, wọ́n wá ń tan torch. So àyẹ̀wò ń tan torch, àwọn tí wọ́n pọ̀ ń bẹ̀, wọ́n tó bí mẹ́ta, wọ́n á ń bẹ̀rù wọn ọmọ yẹn tó wà ń bẹ̀. Èmi dẹ̀ ń tẹ fóònù. So woman kan náà yẹn náà wá síbi, ó fẹ́ padà sílé, ó fẹ́ gba ọ̀nà bí tèmi ń gbà bọ̀ yẹn. Wọ́n pé you should go and fortify yourself. Ìjọ ni wọ́n, you have a school, you have go and fortify yourself. This thing is not only by pé èèyàn kan ló máa jà bí government. Government is not going to do anything. Go and protect yourself in any way, in any way. Ẹ má fọ́ tá a bá yẹ pọ̀ ládùúgbò náà la máa lè borí wọn. Tó bá pé márùn-ún wá, táwa náà bá bò wọ́n bọ́, tá a bá lè dira kó tó dé, alágbára kan ò lè dá ṣe o. So ẹ jẹ́ ká jọ tọ́jú, ẹ jẹ́ ká jọ dúró kó tó dé. So orin tí màá ń kọ sọ́wọ́n èèyàn létí ládùúgbò mi nìyẹn. Tí n bá sọ sọ́wọ́n èèyàn lé, wọn kàn máa rẹ́rìn, máa ní hùn kíní ò tí ì dé, ṣùgbọ́n àwọn tó kàn, àwọn ló lè ròyìn. Ọlọ́mọ ayé kí nǹkan burúkú kó kàn wá o. So kò jù bẹ́ẹ̀ lọ, ìyá mi.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí n máa play voice note yẹn lọ fún wa. Àwọn tá a bá fẹ́ sọ̀rọ̀, jẹ́ kí n mọ o.
Gidajen Hausawan.
Pé ti pẹ́ pé wọ́n ti gbọ́n mọ́ àwọn Haúsá lọ́wọ́ látọdún tó ti pẹ́. Wọ́n ti yí kinní yẹn po, wọ́n ti rẹ́ àwọn bàbá bàbá wa láwọ̀ rẹ́, wọ́n ti rẹ́ wọn jẹ. So wọ́n fi rí ọgbọ́n yẹn dá bí wọ́n fi lo okùn àwọn Fúlàní fún ọba nísìn.
Pé ok, ẹ wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ilẹ̀ mélòó ni ilẹ̀ wọn? Ṣé wọ́n fún wọn nílẹ̀ ni, àbí báwo ni wọ́n, ibo náà wọ́n ń gbé láwọn Fúlàní yẹn? Ṣé wọ́n fún wọn nílẹ̀ nílẹ̀ Haúsá ni, àbí wọ́n ti fún wọn ní state kan, state, àbí wọ́n ti ní?
Ce A arewan nan an ba su ƙasa ne ko dai yaya suke zama a arewan nan?
Ni har yanzu ba su da ƙasa a arewa. Sai dai ƙasar da suka karɓa da Gwamna su ne yau da suke karɓa da har yanzu suna ƙwace ma Hausawa ƙasa.
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, Haúsá ni. So Haúsá kan náà wá tó bá wa ń tí a bá wa ń tú
In suka kashe mutane a ƙauye, ƙwace ƙauyen
À ń béèrè àwọn ọ̀rọ̀ Fúlàní bí nítorí pé àwọn ló fogun jà wá ní Nàìjíríà, ọ̀dọ̀ wọn ni wọ́n gbà wọlé.
Ó ní nílẹ̀ nílẹ̀ Haúsá bọ̀ tó láwọn àtàgbára ìjọba fi dọ́wọ́ wọn ń gbà yẹn. Tó tí wọ́n bá fi á dé fíléèjì kọ̀ọ̀kan tí wọ́n ti pa àwọn èèyàn, wọ́n gba ilẹ̀ ibẹ̀.
Kábíyèsí Elédùmarè. So nísìnyí báyìí, how many of president mélòó ni wọ́n ní tó jẹ́ Haúsá, àti president mélòó ni wọ́n ní tó ti jẹ tó jẹ́ Fúlàní?
Kamar Hausa nawa ne suka
Àti
Ẹ tètè fi gómìnà sílẹ̀.
President.
President káwọn sọ̀rọ̀ ní president.
Fulani nawa, Hausa nawa yanzu?
Wa tambayar nan tana da daɗi. Yanzu tunda suka zo suka yaudare mu nan da 220 da rai
Ẹ jẹ́ kí gbogbo wa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí o, tá interview yìí, ẹ máa gbọ́ o. Gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin Mùsùlùmí, ẹ la etí yín kẹ́ gbọ́ ohun tó ń sọ yìí o.
Nígbà tí Usman Dan Fodio ti pa àwọn èèyàn kan láwọn èèyàn ńlá, láti gbà yẹn kò tí ì sàwùsá tó ti lórí yìí.
Ǹjẹ́ gbọ́?
Kábíyèsí Elédùmarè.
Ǹjẹ́ gbọ́ ohun tó ń sọ?
To ina so in gaya mata magana.
Ǹjẹ́ gbọ́ ohun tí Haúsá yìí sọ, bí wọ́n ṣe gbẹ̀yìn tó ń ṣe gbẹ̀yìn gbèrú àwọn Haúsá tí àwọn Fúlàní fẹ́ tó tẹ̀yìn gbèrú wọn, tí wọ́n fi wà nínú oko ẹrú títí di èní? Báwo ni wọ́n ṣe wà nínú oko ẹrú títí di èní? Níbo ni wọ́n ti gbàgbérù wọn? Òun ló ń ṣàlàyé fún wa. Ìyá Haúsá lẹni tó ń sọ̀rọ̀ yìí.
Ìyá mi, kò lè sábà
Ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀ ká gbọ́ ohun tó ń sọ. Ó sọ solution, ó dẹ̀ sọ nǹkan táwọn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ yìí. Kí lẹ sọ?
Kò lè má rí bẹ́ẹ̀ fún àwọn Haúsá. Ṣe ti rí, Yorùbá kò jẹ́ ìran kan tó gbọ́n ní, àti pé ká jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá ńlá wa tó dúró ti ìṣẹ̀ṣe dìgbà báyìí, tó yẹ pé wọ́n gbogbo bí ẹ̀sìn yẹn, bí Muslim ṣe ń bú wọn tó, tí Christian ṣe ń bú wọn tó, tó yẹ pé wọ́n máa ń rí wọn bí ìgbà tó yẹ pé ẹni èèyàn ṣàìtáì ní wọn. Tó bá ti rẹ́ni tó ń ṣe ìṣẹ̀ṣe, àbẹ́ tó ń ṣe babaláwo, àbẹ́ tó ń ṣe iṣẹ́ ìṣègùn, wọ́n máa ń wò wọn bí ìgbà tó yẹ pé wọn ò mọ Ọlọ́run. Àwọn bàbá yẹn ò kúrò ńbẹ̀, orú ẹ̀ ní bàbá tèmi.
Tap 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 tap, please.
So Ṣètìrí àwọn Haúsá yẹn, wọ́n ti gbàgbé root wọn, ti gbàgbé lineage wọn. Tradition, wọ́n ti fi ẹ̀sìn Islam yẹn, wọ́n ti fi gba tradition lọ́wọ́ wọn. Òun ló jẹ́ kó rí bí mú wọlé sí wọn lórí bí ló jẹ́ kó rí bí mú wọn. So kò lè ṣe kò lè ṣàmá rí bẹ́ẹ̀.
Wọ́n ní tradition tó ń ṣe o, àwọn náà ní nǹkan táwọn náà ń bọ o.
Wọ́n wá lo
Ẹ máa gbọ́ nínú fídíò yìí, ẹ mọ̀ pé Haúsá náà ní nǹkan ìbílẹ̀ tiwọn tí wọ́n ń ṣe. Ẹ máa gbọ́ gbogbo tó ti ṣẹlẹ̀ sí wọn.
wọ́n ní Wọ́n ní, ṣùgbọ́n ṣé gbogbo wọn ni wọ́n ń ṣe?
Fúlàní ti gbà lọ́wọ́ Fúlàní ti gbà lọ́wọ́ gẹ́gẹ́ bí Fúlàní náà ṣe ń wọlé sí wa lára báyìí, gẹ́gẹ́ bí Fúlàní náà ṣe ń wọlé sí àwọn ọmọ tí wọ́n ti ara àwọn ẹ̀sìn ọmọ ìyá àwọn ni ọmọ ìyá.
Gbogbo wọn kọ́ ni wọ́n ń ṣe. Ṣé orúkọ abínibí wọn ló ń jẹ́? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣètìrí tá a bá máa mú.
Ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀, bàbá, ẹ máa gbọ́ lẹ́nu Haúsá yìí pé Gúnmi tẹ̀ ń wò yìí kì í ṣe Muslim.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gúnmi tẹ̀ ń wò yìí, ó ní kì í ṣe Muslim ni. Ó ní Sultan Sokoto, ó ní kì í ṣe Muslim ni. Ẹ máa gbọ́, ó ní Ọlọ́run tí wọ́n tó ń pè, ó náà wà ní Sokoto. Ó ní Badam Ford àbí Rufus Fodio àbí kí ló máa ń pè bàbá wọn.
Lisbon Fodio.
Ó ní wọ́n kọ́ ilé Bí ti Mẹ́kà, wọ́n kọ́ sí Sokoto.
Òun ló mú Islam wá.
Ó ní ibẹ̀ ni wọ́n máa ń forí kàn. Ó ní bí mo wá béèrè lọ́wọ́ yìí pé ṣèbí Sultan Sokoto ló máa ń pèrun bóbe ó wà nù bí ẹ máa gbọ́. Bóbe lọ́wọ́ yìí pé ṣèbí Sultan Sokoto ló máa ń sọ wípé ọjọ́ bẹ́ẹ̀ la máa bẹ̀rẹ̀ irun. Ó ní àwọn kì í gbọ́ ohun tó ń sọ o. Ó ń torí pé wọn kì í ṣe Muslim. Ó ní àwọn ẹgbẹ́ rẹ̀ ló máa ń bá sọ̀rọ̀ o. Ó ní kí n lọ wò ó. Ó ní ẹ máa rí pé tó bá ní ìrun máa bẹ̀rẹ̀ lẹ́nìí, pé èní la máa bẹ̀rẹ̀ àwẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ tí wọ́n lọ́jọ́ kejì. Àwọn ò tẹ̀lé anything tó ń sọ rí lọ́dọ̀ tàwọn, pé kì í ṣe Muslim ni, pé bọ̀tì àwa tá a mọ̀ ní South West, a máa rò pé Muslim ni. Ó ní kì í ṣe Muslim o. Ó ní wọ́n yàtọ̀ gédégédé. Ó ní ìran wọn, gang wọn ni wọ́n ń pa yín àwọn èèyàn báyìí. Ó ní agenda wọn dẹ̀ ní agenda bàbá wọn náà ní pé kí wọ́n gba ìlú. Ó dárúkọ àwọn ìlú tó fẹ́ gbà, ó kà jáde nínú voice note yìí. Ó ní Nàìjíríà, ó dárúkọ ẹ̀. Ọ máa rí nínú voice note yìí bó ṣe tòótọ́ ìlera wọn. Gbogbo wọn ló dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo wọn ló dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n máa play rẹ̀ lọ fún wa. Ẹ bá mi power tap, please, please, please.
Ni har yanzu ba su da ƙasa a arewa, sai dai ƙasar da suka karɓa da ƙarfi, saboda su ne akan gwamna, su ne shugabannai yau na suke karɓa. Don har yanzu suna ƙwace ma Hausawa ƙasa. In suka kashe mutane a ƙauye, ƙwace ƙauyen suke.
Ó ní ìsìn wọn ò nílẹ̀ nílẹ̀ Haúsá bọ̀ tó láwọn àtàgbára ìjọba fi dọ́wọ́ wọn ń gbà yẹn. Tó tí wọ́n bá fi á dé fíléèjì kọ̀ọ̀kan tí wọ́n ti pa àwọn èèyàn, wọ́n gba ilẹ̀ ibẹ̀.
Kábíyèsí Elédùmarè. So nísìnyí báyìí, how many of president mélòó ni wọ́n ní tó jẹ́ Haúsá, àti president mélòó ni wọ́n ní tó ti jẹ tó jẹ́ Fúlàní?
Yanzu kamar Hausa nawa ne suka
Àti governor àti governor.
Ẹ tètè fi gómìnà sílẹ̀.
Hausa nawa suka samu President?
President káwọn sọ̀rọ̀ ní president.
Fulani nawa, Hausa nawa yanzu?
Wa tambayar nan tana da daɗi. Yanzu tunda suka zo suka yaudare mu nan da shekar 220 da ɗan Fodiyo zai yaudare ya kashe mana sarakai, ya karɓi garin
Gbogbo ẹ̀yin tẹ́ ní Muslim ní daddy, mummy, ẹ̀ka etí yín kẹ́ gbọ́rọ̀, yóò ṣe pàtàkì o.
Nígbà tí Usman Dan Fodio ti pa àwọn èèyàn kan láwọn èèyàn ńlá láti ìgbà yẹn kò tí ì sàwùsá tó ti lórí
Tí Fúlàní bá wọlé, tó bá tẹ̀yìn gbẹ́rù wá látara ẹ̀sìn yín, àrá ló máa sán pa yín o. Kábíyèsí Elédùmarè.
To ina so in gaya mata magana. Mu kuma Hausawa Mu kuma Hausawa yanzu, ya matasan Hausa, mu yanzu he cikin wannan shekarun 5 muka gane wanda suke mana hukunci irin su Lamido da Buhari da waye, muka gane innu ba Hausawa bane.
Ó lè fẹ́ sọ nǹkan kan fún yín.
A da duka muna ji mu ma Hausawa ne.
Ó ní youth ní ìsìn bí ọdún 5 sẹ́yìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ discover pé àwọn tó jẹ́ bíi Buhari nǹkan kan sólè la ọ̀pọ̀lọpọ̀ wọn ò yéé ṣe Haúsá, wọ́n ṣẹ̀ṣẹ̀ get pé Fúlàní ni wọ́n.
Kábíyèsí Elédùmarè.
Àwọn Buhari, gbogbo wọn, wọ́n pọ̀ tó ń ṣe
Ibo ni wọ́n ń gbé? Ibo ni wọ́n ń gbé tó fi lú mọ́ wọn?
Fúlàní ní gbogbo wọn
Ibo ni wọ́n ń gbé gangan gan?
Wai ina suke zama har suka shiga cikin Hausawa sosai haka?
Sọ̀rọ̀ ẹ̀ láti ọdún wo? Yaudaran mu suka yi da sunan Islam Muslim
Tap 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 tap.
Ó ní wọ́n lọ́gbọ́n ète, wọ́n lò pé àṣẹ Muslim làwọn. Wọ́n fi wọnú àkọ́ Ọgbọ́n ète.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin Muslim Yorùbá, ṣé ẹ rí?
Ẹ mọ̀ pé ìjọ yìí
Amma yanzu Yanzu dukkan matasan Hausawa mun riga mun gane yaudarar ta ko ina, kowa ya
Ṣé gbogbo wa ń gbọ́?
Wọ́n ní gbogbo Youth nísìn náà tí wọ́n ti get pé àwọn people yìí wọ́n ń dà wọ́n pọ̀ ní pé àwọn kan ń dà wọ́n èèyàn papọ̀ ní.
fara gane. Kuma ina so in gaya mata kuma ku ji irin wannan da a kwanakin baya suna saka matsala Fulani su zo su taɓa mutane, 'yan ƙabilu, sai su ce an yi an ai an taɓo mutane, an yi jihadi ma jihadi.
Ẹ jẹ́ ká double tap, please.
Ya kamata ku gane wannan yaudara yanzu mu Hausa mun gane ta, an daina yi mana ita.
Tap, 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 please.
Ko sun taɓa Fulani mutane ba za a ce jihadi.
Wọ́n ní gbogbo wọ́n ní gbogbo kínní àwọn Fúlàní wọ́n ń dán dáadáa tí wọ́n lọ àwọn ṣe jihad kìnnìkan kìnnìkan láti da nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, wọ́n láwọn wọn ṣe gbogbo nǹkan yìí.
Ṣe ti gbọ́?
Ok, kí wá ní ọ̀nà àbáyọ fún wọn báyìí? Ṣé wọ́n ti wá rí ọ̀nà àbáyọ nílùú wọn báyìí?
Za arewa an samu hanyar da a samu ci gaba yanzu saboda wa'annan mutanen koya.
Wallahi yanzu a gaskiya a arewa an fara gane.
Ó dìídì wá síbí ká kọ́gbọ́n.
An fara gane ta'adda ne.
Gbogbo ẹ̀yin Muslim, Gbogbo ariwo tá à ń pa nìyí, Muslim ni ó gbàgbẹ́rù wá o. Muslim, gbogbo ẹ̀yin ẹ rẹ ọmọ ìyá mi ni ẹ jẹ́ ń dákẹ́ náà kẹ́ gbọ́.
Ọ̀nà àbáyọ wọ́n ti mọ̀ pé ní ìsìn wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó wà ní big big position, àwọn bandit ni wọ́n ń yé sí nílẹ̀ Haúsá. Àwọn yẹn wọ́n ń dá wàhálà rẹ̀. Àwọn olóṣèlú ńláńlá nǹkan ọ̀pọ̀lọpọ̀ wọn bandit làwọn people yẹn.
Ìjẹ́gbọ́.
Bọ̀ ṣé àwọn àgbàlagbà, àwọn àgbà ìlú wọn tó jẹ́ Haúsá, ṣé wọ́n fún wọn ní support? Wọ́n ti wá mọ̀ wọ́n sìn.
Ya ce yanzu da aka sani irin manya-manya Hausa arewa sun samu ci
Ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ṣẹ́ ti rí?
sun yi Ya ce yanzu ko
Gúnmi, ẹ máa rí, ó máa sọ pé Gúnmi kò sí la kò ń ṣe Muslim.
Wallahi yanzu ba zan iya cewa ba akwai mutanen da mun hiddo su za a zaɓe su ba, amma lokacin siyasan yayi ne ya zo a sannan ne mutane za su fito wanda za a zaɓa.
Sultan Sokoto kì í ṣe Muslim. Ó ní ẹ̀sìn títí wọn ni wọ́n ń ṣe. Gúnmi ẹ̀ ṣe Muslim.
Yanzu mu Hausa duka mun ce ba za mu taɓa ƙara zaɓen ɗan Fulani ba sai ya
Sultan Sokoto kì í ṣe Muslim.
Ó ní wọ́n ti support àwọn pé nísìnyí ni pé àwọn ń dúró di kó sẹ́rọ̀ òṣèlú ó tó káwọn ọmọ àwọn tí ó jáde tó àyè pé Fúlàní ni wọ́n lè dìbò fún.
Ok, wọn ẹ̀ ní gbà kí wọ́n gbé kí president jẹ mọ́.
Wọ́n gbàgbára fún bẹ́ẹ̀ ni.
Ok, ẹ bọ̀ báwo wá ní population yín nínú ẹ̀yin àti àwọn Fúlàní báyìí nílùú yín, population ta ló sì pọ̀ jù?
Ta ce gaba da mutane yanzu wa suka fi yawa cikin Fulani da Hausa a arewan nan? Fulani sun fi Hausa yawa ko dai Hausa sun fi Fulani yawa?
Hausa sun Fulani yawa.
Wọ́n láwọn Hausa pọ̀ ju Fúlàní lọ.
Haúsá pọ̀ ju Fúlàní lọ. Ok, ẹ ok, ṣé kò tí ì sí state kankan tó yẹ kó kìkì Fúlàní ló wà ńbẹ̀
Bẹ́ẹ̀ wọ́n pọ̀.
Ta ce
nílẹ̀ Haúsá?
Akwai jihohi da yake Fulani sun fi yawa a arewa, ta jihohin Hausa Fulani sun fi yawa ko babu?
Babu, a duka jihohin nan Hausa sun yi yawa kuma su da Fulani.
Wọ́n ní gbogbo state yẹn pé Hausa ló pọ̀ ju gbogbo àwọn state yẹn.
Kò sí state tó yẹ pé Fúlàní ti donate tó ti gbà?
Wọ́n ní òsì.
Kò tí ì sí ní gbogbo ilẹ̀ Haúsá.
Ta ce ba a dai state na arewa nan ba wannan Fulani suka riga suka karɓa state ɗin nan.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ kó dá wọn lè ná. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù ná. Ẹ jẹ́ kó dá àwọn àṣà yẹn ná.
Ta ce jihohin arewa ba wata state da Fulani suka karɓa a wajen Hausa ko?
Ṣé owó tó fi ń ṣe ìdìbò kiri?
Kai, babu wata state wadda da a ce duka ta Fulani ce, babu.
Ní sùúrù.
Duk inda suke Hausa ne masu garin, masu ƙasa.
Ta fi ƙarfi a wajen da ya ko?
Sun fi kai, babu wajen da za a ce wani gari wajen nan na Fulani ne, Hausa
Ó ní olóhùn ò lérò pé kò sí state tó jẹ́ ti Hausa tí Fúlàní sì ní agbára ju àwọn lọ.
Ah, ja ó dà bẹ́ẹ̀ yẹn.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn Haúsá yẹn àti àwọn tó ń pè tán sì kùnú wọn, ṣé wọ́n tán sì ń rally ara tán support Tinubu báyìí báyìí, àbáwọn Fúlàní tó wà nípò agbára ẹ̀ náà ń tẹ̀lé Tinubu kiri?
Good.
Ta ce sai tambaya ce a cikin a wannan jihohin arewa yanzu wai Hausa sun suna Tinubu ne ko dai Fulani nan sun fi yawa su suke bin shi?
Ẹ jẹ́ ká double tap, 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 F1 four four four.
Wallahi mu dai Hausawa ba da mu
Àpò ní call network ẹ ti lọ.
Ẹ má pe Fúlàní wa o, ẹ má pa Haúsá wa o.
Gaskiya mu dai yanzu Hausa tun da muka gane su ne 'yan ta'adda ne, terrorist ne, Fulani su suke wannan, ba za mu ƙara zaɓen ɗan Fulani ba, Allah ya san ya gani.
Ya ce so su yanzu su suke support ɗin Tinubu ne ko Hausa yanzu?
Mu Wallahi kan ga dai mu dai yanzu sai wani Kashim Shettima, su wani Tinubu, su wani Kwankwaso, wani Atiku, wani kan ga dai kai duk wani wanda ka sani ɗan siyasa yanzu dai tunda muka gane ɗan Fulani ne, ba za mu ƙara zaɓa shi ba daga nan har duniya ta naɗe. Ɗan Fulani ba zai ƙara
Wọ́n ní táwùsá nílẹ̀ ní ìsìn ni pé nígbà wọn ti gẹ́ẹ̀tì páwọn Fúlàní yẹn gẹ́gẹ́ ní ń dàlú láàmú. Ó ní ìsìn, ó ní láti sìn lọ, ó ní tí òun ò mọ nǹkan mi ò kó táyé ìparí bóyá làwọn ò fi dìbò fún Fúlàní kan.
Good.
Wọ́n á bi léèrè wípé
Kò tí ì dáhùn àṣà tí ẹ béèrè náà.
Hausa, come.
Ẹni sùúrù sàkó Question tí wọ́n béèrè yẹn pé àtìlẹ́yìn wo ni Fúlàní ní sí
Come up.
Wọ́n fún
Tinubu?
Tinubu ya ce ta ce yanzu ita Fulani yanzu su ke bayan Tinubu ne ko ya yanzu?
Wallahi suna bayan shi su dama ai nasu ne.
Wala.
Aha. You are welcome o, Hausa. My kí lorúkọ ẹ náà? Ubali.
Ubali.
Ubali. How's everything?
Yeah, good evening. We thank God.
We are waiting for you yesterday. Somebody want to ask you question, but I think you are so busy yesterday. But I see you that you are going up and down inside the comment. I don't know, maybe you don't have time yesterday.
I saw that you people are very for discussion.
But I give you space to come up yesterday. I give you space.
As I saw that you people are very engaged with some vital informations you are passing through to your people. That's why I just give you time.
Ah, ẹ jẹ́ kí n wò bóyá bàbá yẹn wà ní comment. Just a minute, please. Let me check.
Okay.
Maybe the person is under the. Let me check, please. Just a minute. Ẹ jẹ́ kí n wò ná. Mi rò pé wọ́n ti dé. Toró sọ pé kí n jọ kí n torí Ọlọ́run fẹ́ òun fẹ́ bá Haúsá ìsọ̀rọ̀. Tó bá ti anytime tó bá ti wá, wọ́n jókòó síbi lánàá títí títí tí.
Ta ni yẹn sọ ń bẹ̀ tí ẹni yẹn ò tí ì wá?
Bàbá kínní ni kí lorúkọ bàbá Matthew? Wọn ò tí bàbá Matthew ni àwọn ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀ lánàá. Ah, wọn ò tí ì dé. Ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀, ẹ lè béèrè question lọ́wọ́ ẹ̀ náà. Haúsá yìí, ọmọ Haúsá yìí ni mò ń play voice note ẹ̀ yìí ta interview. Haúsá yìí gangan gan ni mo interview, òun ló wà ń bì. Ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀ security tó wà lẹ̀ yìí, ẹ bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mo ní question fún Hausa Mo ní question fún.
Ok, ó yá.
Ọ̀gá, well done o. Good afternoon. Open your microphone.
Good evening, sir.
Well done, sir.
Well done.
So, what is the plan are you people making now to defeat those Fulani? Because I knew these Fulani are not supernatural.
Ó ti sọ gbogbo ẹ̀ sí bíbá ìbọ̀tẹ́ tún béèrè, ó ti sọ sínú bíbọ̀tẹ́ béèrè.
So I think you people, your youth should stand up and defend their family. It's right time because if these people keep on killing you,
Mr. Ẹ try láti decode ọ̀rọ̀ tó bá ń sọ ṣẹgbọ́. Ẹ try láti decode ọ̀rọ̀ tó bá ń sọ. Ẹ get.
Okay, if these people keep doing this, then we have population for the plan you said you are planning.
Okay, sir.
So that is why I'm saying. You said
Okay, I'm trying to say what answer what you are asking, or you still have other questions?
Okay, I'm with you.
Sir?
I'm with you.
So you know these people are brainwashed most of our people. That religion issue. So we are still enlightening our people, and a lot of our people are understanding.
Very good.
Yeah.
Okay, so Oh, hello, sir, má bínú, sir, Mr.
As we all know,
Alade, má bínú. But like Africa now, we have our own African spirituality. What are you doing about that?
You don't need question.
Except Islam to protect your people.
Ẹni tó bá ní question, jẹ́ kí n mọ̀ kí n gbé yín sókè.
Ẹ lè fún tí space bá tó bá di pé kó má ráàyè ẹ fún ọ ní space mi ọba ìgbà tó bá.
No space wà. Ẹ send request, ọmọlá.
One comment section.
Ọmọ ẹ ọlá ọmọlá, ẹ send request, ẹ̀yin lẹ́ni máa send request sókè, wá sókè.
About religion issue. Yeah, we all know that Africans, we have before
Ọ̀rọ̀ Fúlàní ní kẹ́ ẹ béèrè, ọ̀rọ̀ security tó wà ń ta ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ má béèrè ọ̀rọ̀ ẹ̀sìn.
Ó ní ó ní o níta nídìí sí nìyẹn
Let me
Please, ẹ béèrè ọ̀rọ̀ ọ̀rọ̀ páyípáyí tó wà ń ta ni ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọlé, please o.
ọ̀rọ̀ tó wà níbẹ̀ bá ti máa dáàbò ààbò
Wọ́n pa kúkúrú, wọ́n pa kúkúrú. Ṣé àwọn Fúlàní bèrè lọ́wọ́ ṣé Fúlàní bèrè lọ́wọ́ anybody pé Are you a Yorùbá, are you a
Àgbẹ̀rọ̀ ẹ máa bá ìyá ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ tí mò ń lọ, ẹ ní sùúrù, ẹ calm down ma, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà. Ìlú tí mò ń sọ ni pé wọ́n ní nǹkan tí wọ́n ṣe tó jẹ́ spirituality wọn, kí ló tí wọ́n padà sílé?
Bí mo ṣe wọlé láti school, bí mo ṣe wọlé ní mi ò tí ì jẹun, mi ì tí ì jẹun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó yé mi pé kí ló tí wọ́n padà sílé, kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láti root wọn gangan gangan, kọ́ lọ bẹ̀rẹ̀ láti spirituality wọn, kó tó máa fi defeat ìjà yìí náà nìyẹn lọ́dọ̀ tọ̀wọ́n náà lọ́hùn. That is what I'm going to Mo ń béèrè lọ́wọ́ ẹ̀.
Let me answer.
You said?
Ẹ sọ fún mi, ó wà òkè bẹ́yẹn náà, ẹ sọ fún mi.
I have the answer to your question. I have the answer to your question.
All right, sir.
Okay.
So our people, there are still Hausa people who still practice tradition. My father was the first Christian in my lineage. All my grandparents are traditionalists, but so that one is not an issue. There are people who still stick to the tradition, and there are people who are Muslims, though Muslims are the majority, and we still have Christians. So this issue of Hausa trying to emancipate themselves, we are working hand in hand. Even the traditionalists and the Muslims are joining hands to visit places where these people have encharmed, have used charms to both the Muslims and the traditionalists are breaking their charms. So that one is not an issue as far as Hausa is concerned. We are together, regardless of your religion. That's the way forward for every Nigerian.
Very good.
Respect each other's religion and use every means to emancipate yourself. That's the main issue.
That's the main issue. But our founding father, our ancestors, they are the one that found this land for us. So you can't do anything without their own consent. But now that you have said you people have been working in hand in hand, so that is very good. So I believe we are going to defeat these people because these people will not even this, since you people also have wake up already. So everything is done. And we self we are prepared here. We are fully prepared.
You know what?
So that's my question, sir. Thank you.
Yeah. You know, I just want to say this.
Thank you, sir.
This is not a question anyway. You know what they used to deceive Hausa people. They use religion to deceive them.
Please, can I talk to?
They use a religion to deceive them that okay, Muslim, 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 Muslim.
Can I talk
They are the Hausa people. They believe they are part of them. Fulani are part of them. But that's what they used to brainwash them. They use religion to brainwash everybody. Those so-called Fulanis. That's their agenda. To implement what they were evil, evil to evil, implement their evil, evil doer. They don't have any good plan for anybody. What their plan is to steal, to kill, and to destroy. That is their main target, to grab our land. They don't have any other. They don't have any.
Tap, please tap, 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 tap.
They don't have any other thing. They don't have good plan. Their mission is to steal, to kill, and to destroy. That's their mission. That's, I mean, Hausa people. Fulani people, not Hausa. We are together before Yoruba, Hausa, and Igbo. We know those three tribe in Nigeria, as far as I'm concerned, for many years. But one of the sudden, these people just came in. These evil people just came in. So-called Fulani just came in. And when they came in, there was no peace in Nigeria since for many years now. We've been living in chaos, no peace. We've been living in fear. When these people, so-called Fulani, came into our country, they are foreigners. They are not part of us. Those so-called Fulanis, they are not part of. They are foreigners. They came to Nigeria to destroy Nigeria.
So
They are evil people. So this time around, we need to stand up and rise up against these people. We need to cooperate. I also need to cooperate. Even Igbo, Yoruba, we need to cooperate and fight these people. We need to stand together and fight these people. This is the main problem we have.
Ẹ béèrè pé ìgbésẹ̀ wo náà ti ń gbé báyìí tó ti lágbára.
Our problem is Fulanis. Our major problem is Fulanis in Nigeria. They are our problem. The moment we can get rid of these people, so-called Fulanis, we'll be fine.
Wọ́n ti náà mọ̀ owó tì mọ́.
Nigeria will be okay. We be peaceful.
I have question.
There was peace.
Tó bá ní question, kó bá mi kó sọ̀rọ̀ nísàlẹ̀.
There was peace when we three tribe, we were living together before.
Mo ní
But when these people just came in suddenly, these Fulanis, these mad people, this murderer, this bloodsucker, they just came in to our country.
Ẹni tó bá ti ní question, ẹ click yes, ẹ máa wá sókè tí máa ti drop àwọn tó bá ti sọ̀rọ̀, máa drop àwọn tó bá ti ń sọ̀rọ̀. So ẹ̀yin tẹ́ bá ní question, ẹ máa wá sókè.
They just came to our country to destroy us, to kill us, and to steal us, to steal our things, to grab our land.
F1 four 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 F1. Bàbá, ẹ béèrè question o, ẹ kàn ń sọ̀rọ̀ ni o, ẹ béèrè question lọ́wọ́ ẹ o.
Since then, been on this issue. So now, my brother, hope you everybody know what is going on now. So what is your own plan concerning what is going on the ground? What is at the moment, and what is your own plan?
I think he has said some things about that. We don't need to go into that.
Okay, sir.
Ẹ jẹ́ kó sọ.
So what you were saying, from onset, the Hausas, Yorubas, and Igbos, we have been living in peace before these Fulanis set into our land. They divided us within we, the Hausas, Christian, Muslims, and traditionalists. They divided us. Even inside the Islam, they have divided them to Izala, Darika, all those different different sects. And each of the sect is being headed by a Fulani person. So all these people that are seeing doing all this, their da'wah, all this they are preaching, no single one is Hausa amongst them. They are the one causing confusion. They will abuse Christians. They will abuse Christians and come and tell the Hausa people that these people, these Christians, these pagans, they are fighting Islam. You understand?
Yeah.
That's how they have been doing for years. But thank God, people have known their this thing, their politics. We have known their politics. At that time, any politicians who want to become a president or something important in the country, he will go to all these imams. So he will pay them. They are the one that have the votes of the Hausa people. Each of them will even be doing. They will be. How will I say it? Like they will be. Oh, like in the market now, if you want to buy something, you will say, "This is the price of this thing." Another then you and the person that want to buy, you will be talking. "Okay, I can't sell it like this. I will sell it like this," something like that. So that's how they are using the votes of Hausa people. You understand? To come to a particular price. You get?
Or they negotiate.
Yeah, negotiation on top of Hausa people because they are the voters. That's what
Then another thing I want to share now is I'm saying this to Yoruba Muslims. You believe you are Fulani, you are doing the same religion, you are deceiving yourself. These people are not, they are not Muslim. Like you said, they are not Muslim. So called Fulani, they are not Muslim.
They are not.
Ẹ bèrè lọ́wọ́ ẹ pé ṣé Gumi, ṣé Muslim ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ pé ṣé Sultan Ẹ bèrè lọ́wọ́ àwọn
Gumi, is it Gumi? This man called Gumi, is he a Muslim?
Let me tell you about these people. If they want to enter you, if rat is your god, they will come inside you and become that religion to be worshiping rat, so that they will become a leader in your religion.
You can turn to anything.
Yeah, even of recent, you see them coming into Christianity. They are rushing into Christianity. Christians are happy that Yeah, Christians are happy that these people are converting, but that conversion is with an agenda.
Just to deceive us.
So Christians have to wake up, oh.
To penetrate.
These people, yeah, they are They are chameleon.
They're using that to penetrate us. Exactly. Yeah. So Yoruba Muslim, let us wake up. Let us know what we are doing. Yoruba Muslim, if you see Fulani Muslim, you say they are part of you. They are not part of you. You should know that. If you don't know that before, you should have known that now. Fulani Muslim, they are not part of you. They don't see you as real Muslim. That one must be in your score. They don't see you as real Muslim. Fulani people don't see you as real Muslim. They believe that they are real Muslim.
Yes, sir. E get something that, sorry, sir, Baba.
Queen, mo kí yín o.
Greetings, everyone.
My brother, my brother, there's something.
Okay, ẹ sọ̀rọ̀ tán bàbá fọwọ́tàdé.
The Muslim, is it from Hausa people then believe for Muslim before, or is it Fulani came into this Hausa people to the Muslim?
Okay, I got what you are asking, sir. From the beginning, Hausa people.
Babalade, ẹ máa lọ sí comment section, so kí n tún gbẹ́nu mi tó fẹ́ béèrè question.
Yẹ ẹgbẹ́ lomi ṣe ẹgbẹ́ lomi ah.
Ẹni tó bá fẹ́ wọlé sókè, ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé sókè, ẹ click guest sílẹ̀, so ẹ máa wọlé sókè.
Ẹ bọ́dọ̀ sí náà, ẹ bọ́dọ̀ sí o.
Okay.
Okay.
Before religion comes in, the Hausa people are traders. They do travel for even to Arab land, Sudan, all those places. They do go there for trades, for businesses. So most of them got their religion from there. So that Usman Danfodio is his father that came to Hausa land. The Usman Danfodio that they are claiming that is the one that bring religion into Hausa land is not the one. Hausa people have been in religion, in Islam, even let me say up to 500 years before Usman Danfodio was given birth to in Hausa land. So when he grew in the religion, the Hausa people are the one that taught him religion. But because they already have an agenda, his father already told him an agenda that they have concerning the Hausa land and the Hausa people. They have seen the glory and the power, the kingdoms of the Hausa people. They have seen it. So and they have come with that agenda of taking it. So that's when he grew up to some level in Islam, he started fighting the Hausa people who trained him in the religion. He eliminated all the Hausa kings. He eliminated all the Hausa kings and replaced them with the Fulanis. He also go into the religion. He eliminated all the imams and he replaced them with Fulanis. That's why today you cannot see a Hausa imam or sheikh that is well known or famous, even though there are people who know the Quran and they are well learned in the
Akéwùgbà Gold, ṣé tí rẹ ò di? Are you here?
Even though Even though they are well learned in the religion, they are not known.
Ẹ̀yìn. Ẹ̀yìn, kí lorúkọ Kí lorúkọ ìmárù ẹlẹ́hàá? Ṣé etí rẹ ò di? Ẹ bá wa tag wọn o.
Mufti oníbẹ̀rẹ̀.
Ẹ bá wa Tag wọn o.
Tí Rasidi wò, Rasidi wò, ẹ̀ tí sọ tán, Rasidi wò.
Rashidi onípátá wo, ṣé etí rẹ ò di?
Mo ní question láti béèrè o.
Hey!
Mo kí gbogbo ilé o. Good afternoon, everyone.
O.
Question mi lélẹ̀, this is my question. My question goes like this.